Let him go, abi?
Let's hear him.
Let him go.
Let's hear him.
I come with my partner.
Oh, yeah.
Let me play instrumental for you.
Yeah.
You have to ní sùúrù so that you hear what I want to say.
No problem. Oh yeah.
Oh, ah, oh, ah, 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 ah. You can call me Tolibian, comedian wey dey sing number one apala gange. Oh, ah, oh, ah. Gbọ́ mi, three star maker sitting in my front. One is thin, the other one is cute, the third one looking like a barbecue. Why you so beautiful? I feel like eating you. NEPA don't give us light, we need it just to charge. The night men are so bad, but we have no choice to fight. Mother, brother, sister, brother, gbogbo wọn náà ń bẹ nílé tán retí mi pé kí n wí ní wálé. Kí mọ́mí mi kó wá pè mí, kó lọ́kọ̀ mi ò ṣeun ó káàbọ̀ òkú iṣẹ́ àtàrọ̀ tó ti lọ ṣe. Fún mi lówó mo fẹ́ lọ dáná tí a máa jẹ. Kí n wá sọ pé my mommy ò ní bínú, you know say I got to go on to go hustle. Tẹ bá sọ pé ní wéré, èmi gangan ní choco, èmi làjẹgùn jẹ́rán tán máa ń pè ní kókó. Ìbílẹ̀ United ní movement, ẹ lọ gbé kámẹ́rà ìkẹwàá máa capture my movement, cause I dey ever stop even if we never chop. Boys putting in work like say heaven dey on top. At all at all, I dey ever back down. Ẹni tó bá ṣe wéré òun mo máa fún ní smackdown. Ẹni tó bá rọ́bà fín òun lọ́ba máa ń pa. Fún mi lówó mi, I'm not joking. Ṣùgbọ́n ìbílẹ̀ United ní movement, bàbá Emeka gbé kámẹ́rà kó capture my movement, cause I dey ever stop if we never never chop. Boys putting in work like say heaven dey on top. At all at all, I dey ever back down. Ẹni tó bá ṣe wéré òun la máa fún ní smackdown. Ìbílẹ̀ United ní movement, tí bàbá Emeka lọ gbé kámẹ́rà capture my movement. Is a little frown, a little laugh, they pass little over, little cry, little joy, little wọ́n yóò little life. Ṣèbolúwa ló ń bọ̀ àṣírí. Fún mi lówó mi, mama frown ní. Ṣèbolúwa ló ń bọ̀ àṣírí ẹyẹ láwọn bọ́ìsì kiri. Ṣèbolúwa ló ń bọ̀ àṣírí ẹyẹ láwọn bọ́ìsì kiri. Live down, let them feel that right. They be working every day and night. Everybody has on equal. Bí wọ́n náà kò tó zàǹbì sọ lọ́rùn mi, ìwọ ni mo pè é.
It's okay, it's okay, it's okay, it's okay.
Thank you
First, this, in fact, I'm really impressed.
so much. Oh,
This one that is abusing me since morning. He said, yeah, me, I'm thin. You are cute. This one look like shawarma. You want to eat?
He is God that will punish you.
Abusing me since. Abusing me.
You see talent like this, you are saying nonsense.
the name was your own.
What do you want again in your life?
This one talent, abi, abi.
Hey,
Ẹlẹ́kẹ̀ẹ́bú, ẹlẹ́kẹ̀ẹ́bú
Oh, great
see, you don't worry, we'll
òṣì.
guy.
talk it later.
Okay, sir.
I like you. You killed it. In fact, you did a very, very good job.
Say yes, did well.
And I promise you, we are going to call you back anytime soon. Yes. Don't you don't worry. Don't see.
Ẹlẹ́kẹ̀ẹ́bú.
Look at, don't worry.
We'll get back to
Ẹlẹ́kẹ̀ẹ́bú.
You are very, very talented.
you, definitely.
Should I message you?
No, don't worry, don't worry. Don't worry. We're going to get back to you.
Thank you, man. Thank you, sir.
All right, take care, man.
All right, bye bye.
Take care. Eh?